Arrived.
Màmá ẹ̀ ní òótọ́ ni.
Her mother said, "It is true."
Ó ṣàìsàn kan lọ́mọ ọdún 10.
And he fell sick at the age 10 year, and they told her they should go and find a spreading cloth of the dead that the termites already eating it up.
Wọ́n sì ní kó lọ wá aṣọ òkú tó ti kú. Tí ikán ti ń jẹ. Wọ́n lọ mú un.
And they brought it.
Wọ́n gbẹ́lẹ̀, wọ́n mú un.
They dug the ground and they took the garment and they used it to cover the baby.
Wọ́n sì fi bò. Lọ́jọ́ kejì, àìsàn yìí kúrò.
And the next day, this sickness vamoosed.
Bọ̀ látọjọ́ náà, kò ṣe rere.
And since that day, that man do not prosper.
Bọ́ọ̀bí ni wọ́n ti gbé yín wọ̀.
They have taken us to some danger, the dangerous area.
Pray seriously.
I want us to pray seriously.
Mi ì fi bò.
I do not cover this for you.
Bí o bá lọ Cele rí, wàá gba
When you go to Celestial Ministry, you pray seriously.
Gbogbo àwọn garments wọn yẹn ló ní spiritual meaning.
All the kind of garment you see are having a mystery life behind it.
Ẹ̀mí àìmọ́ ò ní padà lẹ́yìn ẹlòmíì.
And unclean spirit will never turn back from people except fire remove the garment.
Àfi tí iná bá bọ́ àwọn aṣọ. Ìtìbọ̀rùn lásán, ìbọ́lẹ̀ ò matter.
Just put it on your neck and remove it again. Doesn't matter.
Ohun tẹ̀mí tibẹ̀ ti wọnú àgọ́.
But the things of the spirit in it has already entered into one's life.
Gbogbo wa tó bá ní "I bind you."
Every time you say, "I bind you," he will ask you face to face, "Whom do you bind?"
A ní ta ló ń bind? Aṣọ ń wá, aṣọ ẹ wà lọ́rùn.
My garment is on you.
Níbo ló ń lọ?
Where are you going?
Ìdílé tó fi rí ọ̀pọ̀lọpọ̀ yẹn.
And that's why you see many.
Wọ́n lọ deliverance lẹ́ẹ̀mẹ́wàá.
They go for deliverance about 10 times.
Bó ti ṣe bí ló ṣe ń bò mí, bó ti ṣe bí ló ṣe ń bò mí, bó ṣe ṣe.
He do it here, he did it here, did that, he nothing, nothing, not comfort.
Síbẹ̀ kò kú o. Aṣọ òkùnkùn ní ọ̀tá deliverance.
Garment of darkness is a serious enemy of the true deliverance.
Kò ní jẹ́ kí ìtúsílẹ̀ ò yọrí.
He will not allow deliverance to be perfect.
Ibí ni ohun ìjìnlẹ̀ búburú wà.
This is where these things lie.
Ẹ̀yin lẹ dè é.
It is you that bind him.
Ẹ tú.
Go and set him loose.
Mo fẹ́ kó o pray.
I want you to pray.
Joseph ò lè déwájú Pharaoh pẹ̀lú aṣọ tí wọ́n ti bọ̀.
Joseph could not be able to stand in the presence of Pharaoh with the garment placed on him.
Wọ́n Joseph, Pharaoh ń pè é.
Pharaoh called you.
Ìṣọ́ wọn láti kọ́kọ́ bọ́ aṣọ ẹ̀wọ̀n ẹ̀.
In short, they need to remove the garment put on him in the prison.
Olùfẹ́, àbámọ̀ ní láti sọ ilé ìfún yín.
It's a total regret to tell you this.
Ọ̀pọ̀ àwọn tó wà níbí ló wà ní ẹ̀wọ̀n ìdílé wọn.
Because many people that are here, they have been in prison in their family with the garment on their neck.
Pẹ̀lú aṣọ tí wọ́n ṣàjẹta. Bàbá kan sọ fún mi lójú àlá
A man told our father in a dream, just because you sin against us, go into serious affliction for good 20 years with a serious hard working.
torí pé ó ṣẹ̀ wá, lọ ìpọ́njú 20 years. Pẹ̀lú iṣẹ́ àṣekà. Látọjọ́ náà ló ti bá aṣọ kan lọ́rùn ẹ̀.
And since that day, he found a single garment on him until we go into prayer.
Àgbàtà tó gbàdúrà. Ọ̀pọ̀ yín lẹ́ ń serve jail term báyìí.
Many of you are serving jail time.
Ọ̀pọ̀ yín lẹ́ ń bẹ nínú túbú ilé bàbá yín.
Many of you are found in the dungeon of your father's house.
Lù mo sọ fáwọn kan lánàá.
I told some people yesterday, it is so convenient for one to fast and pray in the dungeon or prison.
Ó rọrùn láti máa fast, láti máa gbàwẹ̀ nínú túbú. Èsì lásán lèyìn ò ní rí.
One will not just see the result.
Gbọ́ olùfẹ́, mo fẹ́ kó o gbàdúrà.
Beloved, I just want you to pray.
Gbọ́, nígbà tí ẹni bí bàbá èèyàn bá jẹ gbèsè, wọ́n bá jẹ òkùnkùn ní gbèsè ẹ̀wọ̀n ìpọ́njú 20 years.
When one's father is owing a darkness, a debt for 20, 20, 20 years, and when they place that man into the dungeon, and by the time all the children left behind, pour the sand on him.
Ànígbà tí wọ́n bá gbé bàbá èèyàn wọnú ihò. Bí gbogbo àwọn ọmọ bá ti ń da yẹpẹ̀. Lójú ẹsẹ̀ ní 20 years yóò jáde kúrò nínú kósì.
And immediately that 20 years will come out of the coffin.
Ìbá jẹ́ àwọn mẹ́rin. Wọ́n ó sì pín ní five five.
Either four or number of them, they will share it five five.
Èyí ni ogun àti òkú bọ̀. Wọ́n á pín ní five five.
They will share the battle five five, and the poverty or affliction will start.
Ìpọ́njú yóò sì bẹ̀rẹ̀. Òkùnkùn ò ní gbà kí ẹnikẹ́ni ó gbé jail term ẹ̀ wọnú rẹ̀ o.
Darkness will never agree with anybody to take the data into the graveyard, but extend it to the children left behind.
Àwọn ọmọ ni yóò Àfi tó bá lè gbàdúrà.
Except the one who can have his way through in prayer.
Mo fẹ́ kẹ́ Ibi ni nǹkan tó lágbára wà.
This is where deep things lie.
Níṣẹ́ ni aṣọ yìí yóò sọ managing director di messenger.
And this garment will as well turn the managing director to be ordinary messenger.
Aṣọ yìí ló máa ń mú odidi medical doctor yóò sọ yóò tún máa bẹ̀ pé òun lọ lu bàbá òun lọ dáko.
And this same garment make a medical doctor to say, "I'm going to my father's town to farming."
Aṣọ yìí yóò mú odidi pharmacist kan tí mo pàdé lẹ́kọ̀ọ́ tó ń tọ̀ lé.
And in this kind of garment, they will make a pharmacist that bedwetting our father met in Lagos.
Ọjọ́ wedding ẹ kù 2 weeks.
And the wedding just remaining 2 weeks on the ground.
Wọ́n mú wá pé ká pray.
And they brought him or her to pray for prayer.
A sì tọ́ lé bó ti wù ú.
He or she is bedwetting the way he or she loves.
Gbogbo nǹkan ló ti lò.
He has tried so many pills.
Wedding ẹ̀ kù one day.
And the wedding just remained 24 hours.
Ni Ọlọ́run stop ẹ̀.
God now stopped it.
Gbọ́ olùfẹ́, èyí ni ìjìnlẹ̀ aṣọ òkùnkùn.
And this is the mystery of the garment of darkness.
Aṣọ òkùnkùn yóò mú pé kí ọkọ níṣẹ́ kí aya má ní, ìgbà tí aya bá ní ọkọ ò ní ní.
And this garment will make husband not to have work, it make the wife to have it, but the time the wife will not have it, husband will have it.
Nígbà tó bá ti aṣọ òkùnkùn bọ́ aya lọ́rùn.
And by the time they place the garment of darkness on the life of the woman, and the husband will say he wanted to build house, but he will not find it easy.
Ọkọ yóò ló ń fẹ́ kọ́lé, ilé yẹn ò ṣeé kọ́ mọ́. Ọkọ yóò fẹ́ ra mọ́tò, owó mọ́tò yóò túká.
And he say he want to buy a car, but the money gotten together is scattered.
Ọ̀pọ̀ ọkọ tí olóye yóò gbé àjẹ́ níyàwó.
And many husbands that fail to have knowledge will say, "My wife is a witch."
Rárá. Ọ̀pọ̀ àwọn èèyàn kì í ṣe àjẹ́.
No, many people, they are not witch.
Ìjìnlẹ̀ aṣọ òkùnkùn ni.
They just the mystery of garment of darkness.
Sọ fẹ́ tó ní aṣọ òkùnkùn fẹ́ ṣe nǹkan kò ṣeé ṣe mọ́.
Tell someone that have garment of darkness and you want to do certain things, it's not possible.
Ràn onítọ̀ lọ́wọ́, o sílẹ̀kùn wàhálà mi.
Help him or her, you open the door for problem for yourself.
Yìí ló ń tó jinlẹ̀ wá.
This is where deep things lie.
Nígbà tí ọkọ bá ti aṣọ òkùnkùn bọ́ ọkọ lọ́rùn,
When someone put that garment of darkness on the neck of husband, and that kind of woman will use his destiny to solve the problems of ground.
ìyàwó yẹn ni yóò fi àyànmọ́ ẹ̀ tán gbogbo ẹ̀. Irú ọkọ bẹ́ẹ̀ bó ṣe ń ríṣẹ́ lọ́kàn ní oṣù 3, yóò bọ̀, yóò tún wá sẹ́mi, yóò bọ̀, yóò tún wá sẹ́mi, kò ní fìgbà kan dúró lójú kan.
And that kind of man, the moment he engage or have a job within 3 months, he stop it.
Ìyàwó ẹ̀ yóò máa sanwó ní olùfẹ́.
Have another one, stop it. And the wife, he should have the responsibility of paying the tenement bills.
Wàhálà yóò pọ̀ ju ìpín ẹ̀.
And there will be much problem more than the part of the portion.
Gbọ́, ibi ni wàhálà àkọ́bí wà.
This is where the problem of the firstborn.
Bí àjẹ́ bá bí àkọ́bí, òun ní ọkọ ẹ̀.
When a witch begatted the first child, he is the husband.
Obìnrin tó bá fẹ́ àkọ́bí yóò gbàdúrà.
And the woman that married with this first child will go into serious prayer because she will be the second wife.
Toró ní ìyàwó kejì. Àgbà tí aṣọ bá tó bọ́ lọ́rùn àkọ́bí náà.
Except the garment being removed from the firstborn, he she married to.
Ibi lóhun ìjìnlẹ̀ wà.
This is where deep things lie.
Bọ́ bá wọ aṣọ ẹni aṣọ òkùnkùn. Tọ́ bá wọ ọkọ ní aṣọ òkùnkùn.
When the garment of darkness is placed on his husband's neck, Listen to this.
Gbọ́ olùfẹ́. Bí wọ́n ìbá àfẹ́ arẹwà.
If at all he marry a beautiful lady,
Ọmọ ọ̀dọ̀ ni yóò máa lé kiri nínú yàrá nínú four flat.
he will see pursuing the maid servant in the room.
A máa mú yàn dá ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì.
And he make one to commit sin that is unpardonable.
Ìbẹ̀rù wa sọ pé ah, ètò wàásù ìwà mọ́ for 30 years.
And you can imagine for someone that preached holiness for good 30 years.
Báwo ló fi bọ́ sí ìjákulẹ̀ ẹ̀ṣẹ̀?
How come will he fall into the pit of sin?
Èdì láṣọ òkùnkùn.
Garment of darkness is hypnotism.
Ohun búburú ni.
It's a very awful thing.
Olùfẹ́, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà.
Beloved, I want you to pray.
Eléyìí kọ́ ni aṣọ tí ẹ wọ̀.
This is not the main garment we put on.
Jẹ́ ká ṣe ẹ lójú.
Let our eyes be open.
Ọ̀pọ̀ ló wọ maxi.
Many here put on maxi garments.
Wọ́n ò fààyè lẹ́fẹ̀ẹ́ lómi kó tiẹ̀ wọ́n kánjú Mario.
They do not allow some people to that extent that they should need to put on the palm tree garment.
Ọ̀pọ̀ ni wọ́n wọ aṣọ ìkódẹ.
Some put on the garment with the cowries in the night.
Aṣọ eégún ni wọ́n bọ́ sẹ́lòmíì lọ.
And some put on the costume of the masquerade on their neck.
Ọ̀tọ̀ ní tó lóore rí, ọ̀tọ̀ ní tó wọ̀.
Benefactor seen another things and he put on another thing entirely.
Agbára búburú tó ń dá ìpín rere padà.
And power of darkness that stop good portion for to come towards you.
Gbogbo ọmọdé eléégún ni wọ́n pín àjákù ẹ̀kú fún.
All people come from masquerade family, they have their own share in this costume.
Kò sí bí wọn ò ti ní wọ̀ bẹ́ẹ̀.
And there's no way they will not have their share to put on the garment.
Àbí tí iná bá bọ̀ kú o.
Except fire will remove it from their neck.
Olùfẹ́, mi ò bẹ́ mi ò ṣeré lónìí, ẹ̀yin olùfẹ́.
Beloved, I'm not joking today.
Gbogbo ọmọ tó jáde láti ilé ọba ló wọṣọ òkùnkùn.
All the people that came from royal family put on this garment on their neck.
Àkòsí tí ilé onílù yóò ṣe àfi ìpọ́njú nìkan.
And there's nothing the people all the way from the drummer family will do.
Ibi lóhun ìjìnlẹ̀ wà.
And this is where something powerful lies.
Sakaraya olórí àlùfáà, Joshua olórí àlùfáà.
Joshua, the chief high priest, the garment, the filthy garment is plain on his neck.
Aṣọ èrí bẹ lọ́rùn ẹ̀. Àkí síbẹ̀.
Yet, angel of the Lord spoke that leave his side, you Satan.
Áńgẹ́lì pé kúrò lọ́dọ̀ ẹ̀. Ìwọ Sátánì. Olúwa bẹ̀ wí.
Lord will rebuke thee.
Ẹ̀mí Ísírẹ́lì bẹ̀ wí.
And the Holy One of Israel rebuke thee.
Ó tún pìtàn Sàtánì pé ìwọ kọ́ ni igi iná ta jókòó. Sàtánì yẹn ò ṣe pàtàkì.
I even told the story. Are you not the plank that fire?
Òbá ló la jókòó èyí tí wọ́n wọ̀ yìí ló ń dúró tì.
It is immaterial. Even the one we put on our neck garment on is one we stay beside.
Aṣọ ìgún ni.
It's a garment of curse.
A máa mú kí Ọlọ́run padà lẹ́yìn ènìyàn.
It made God to turn back away from people.
Èèyàn á sì ṣubú lójú ìjà.
And one will stumble at the war front.
Ákánì ló mú aṣọ ọmọ Sínárì kan.
Achan is the one that took a garment of people of their enemy.
Ó sì bò mọ́lẹ̀ síbi ibùdó.
And he covered it in their tent in a hidden area.
Ísírẹ́lì ò sì lè dó níwájú Áì.
And Israel could not be able to stand in the presence of Ai.
Ọ̀pọ̀ ni ò lè dó wájú ọ̀tẹ̀.
Many, many could not be able to stand in the presence of the enemy.
Torí aṣọ tí wọ́n tì bọ̀.
Just because of the garment of darkness placed on their neck.
Ẹ ó pray lónìí.
Beloved, you go into prayer today.
Torí aṣọ mímọ́ mi wà.
Because there's Some holy garment that Christian need to put on.
tó yẹ kí Kìrìsìtẹ́nì ò wọ̀. Àdínẹ́ tí Ọlọ́run sọ fún Mósè.
That is why God spoke to Moses.
Dá aṣọ mímọ́ fún Áárónì arákùnrin
Make a holy garment for thy brother Aaron, for him to be for glory.
kó wà fún ògo àti Bọ̀ fún àwọn táwa ní ìgbà táwa ní ìgbà ìkẹyìn.
And For us at this end time, this is our garment.
Èyí ni aṣọ wa. Ephesians 6.
Ephesians chapter 6.
Verse 13.
Ẹsẹ̀ 13.
Ephesians 6:13.
Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 13.
Mo rí i pé ẹ sùn.
I could see that none of you sleep.
Torí náà ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Wherefore take up you the whole armor of God, that you may be able to withstand in the evil day.
Kẹ́ ẹ lè dúró tì lọ́jọ́ ibi. Nígbà tẹ́ ẹ bá ṣe ohun gbogbo tán,
And having done all, to stand.
kẹ́ ẹ sì dúró. Ẹ dúró.
Stand therefore, having ye loined girt about with truth,
Torí tẹ́ ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín. Tẹ́ ẹ sì fi igbá àyà òdodo dira yín mọ́lẹ̀.
and having on the breastplate of righteousness, and your feet shod with
Bàtà ìhìnrere àlàáfíà. Tẹ́ ẹ wọ̀ sẹ́yìn ní bàtà.
preparation of the gospel of peace.
Lékè gbogbo rẹ̀ mú àpáta ìgbàgbọ́.
Above all, taking the shield of faith,
Nípa èyí tó ń paná gbogbo ọfà ẹni ibi.
wherewith ye be shall be able to quench all the fiery darts of the wicked, and take the helmet of salvation and the sword of the Spirit, which is the word of God.
Ẹ mú àṣíborí ìgbàlà. Àti idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀.
Praying always with all prayers and supplication in spirit and watching unto with persevere
Gbàdúrà nígbà gbogbo. Nínú ẹ̀mí kẹ́ sì máa ṣọ́ra ní ìdúró àti ẹ̀bẹ̀ fún gbogbo àwọn ènìyàn mímọ́.
for all saints.
Eléyìí nìkan ló lè wọ̀
These are the only things you can put on
tí Sátánì ò lè ráyè.
in order not for you to pay chance for Satan.
Fìlà tàbí gèlè gbọ́dọ̀ jẹ́ àṣíborí ìgbàlà.
Your headgear or cap or man cap could be the helmet of salvation.
Gbogbo ohun tó bí gbọ́dọ̀ igbá àyà òdodo.
This place could be the heart of or breastplate of righteousness.
Àmùrè òtítọ́.
Your loins must be that of righteousness.
Àwọn àkekèé àti ejò ń rìn káàkiri ìgbà ìkẹyìn.
The snakes and the scorpions are treading all around us this end time.
Àtó bá ní bàtà ìhìnrere àlàáfíà.
And when you do not have the shield of peace or sandal of peace, that you could be able to trample upon them, they will bite someone.
Èyí tó fi tẹ̀ wọ́n mọ́lẹ̀. Wọ́n á ṣá olúwa ẹ̀. Gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run.
Listen, beloved.
N tó lè wọ̀ rèé
These are exactly things you can put on and for you to be under an open heaven.
tó lè wà lábẹ́ ọ̀run ṣíṣí. Sátánì ò jẹ́ kí ọ̀pọ̀ wa wọ̀.
Satan do not allow many of us to put on these things.
Òdodo ti kúrò lọ́pọ̀lọpọ̀ nínú ayé Kìrìsìtẹ́nì.
Righteousness have departed some Christians' life now.
Òtítọ́ sì ti dágbére.
And righteousness has beat some bye bye.
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ló ń yíwèé níbi iṣẹ́.
Many Christians are manipulating marks in their working place just because the garment of darkness is rightly placed on their neck.
Torí aṣọ búburú ń bẹ lọ́rùn. Odidi pásítọ̀.
Even a pastor
Ó ní wá gbà ó tẹ oògùn mọ́lẹ̀
say, "Come and take this and trample on the charm."
ní Ifẹ̀ Teaching Hospital.
At Ife Teaching Hospital.
Gbà tó débẹ̀ mo mú
When our father got get to the place, he shook his head and wept.
Mo sì sunkún. Odidi district pastor.
A district pastor.
Mo wá wò
Our father could see
ó tẹ oògùn mọ́lẹ̀.
you step on the charm.
Oògùn yẹn ò sì rebound.
And that charm do not rebound on you.
Mo ti mọ ohun tó ṣẹlẹ̀.
Our father quickly understood what happened.
Bàtà ìhìnrere àlàáfíà
The sandal of peace.
kò sí lẹ́sẹ̀.
The man do not have it.
Wọ́n á sẹ pray.
And our father could not pray.
Jáde kúrò ìwọ ọfà.
Get out, you arrow.
Kó bá a lè ráyè sàn.
For this man to receive his healing.
Kò yẹ kẹsẹ̀ ó tiẹ̀ wú àtọ̀.
It doesn't. That man's leg needs not to be swelling up.
Ṣé ló yẹ kí oògùn yóò
That time needs to rebound.
Ṣé ló yẹ kí bàtà ìhìnrere àlàáfíà ó tẹ̀ mọ́lẹ̀?
It needs the sandal of peace to trample upon it.
Kò yẹ kí èròkèrò ó wọnú igbá àyà.
You do not have any evil thoughts to come to your mind.
Kò yẹ kí èrò panṣágà àtàgbèrè ó wọbẹ̀ àtọ̀.
You don't even have the thought of fornication and adultery to come in.
Kò yẹ kó máa ní èrò ìfàsẹ́yìn tó ti lọ sẹ́yìn.
You do not need to think about the things of the past anymore.
Bọ̀ kò sí aṣọ, kò sí ìhámọ́ra òdodo nígbà
But there is no breastplate of righteousness at this time.
Ọ̀pọ̀ ọ̀tá ojú àlá ò ráyè rebound.
And many, many arrow in dreams will not be able to rebound because the things of the righteousness is not found there.
Torí àmùrè òdodo ò sí ńbẹ̀. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n sàsí orí ẹ̀.
Many Christians, they hypnotize their head.
Wọ́n pe orí iṣẹ́ ẹ̀, wọ́n pe orí ìgbéyàwó ẹ̀.
They call the destiny of their work, their marriage.
Ó sì dáhùn.
And they could answer just because there is no chance for the element of salvation.
Torí kò sáàyè fún àṣìborí ìgbà. Ibi ní nǹkan tó jinlẹ̀ wá.
This is where these things lies.
Lukọ ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ̀ wá mẹ́.
Beloved that are here this morning, without putting on the garment of God, The enemy will overcome.
Láì wé ìhámọ́ra yìí wọ̀, wọ́n á borí olúwa ẹ̀. Dáfídì lọ gbé ìhámọ́ra Sọ́ọ̀ wọ̀.
David put on the armor of Saul.
Sọ́ọ̀ tí Ọlọ́run ti kọ̀.
Saul that had been rejected by God.
Ẹni tí ẹ̀mí búburú ń ṣiṣẹ́ nínú ayé.
The one that the evil spirit is working in his life.
Ẹni tí wọ́n ti ti aṣọ òkùnkùn bọ̀ lọ́rùn.
Whom he has already put on the garment of darkness on his neck.
Bíbélì pé Sọ́ọ̀lù sì paṣọ ẹ̀ dà.
And the Bible says Saul changed his garment.
Ó kó aṣọ mímọ́ kúrò.
He removed that holy garment.
Aṣọ tí òróró ń bá a ṣiṣẹ́.
The garment that the anointing is working with.
Bíbélì pé ó padà.
And the Bible said he changed it.
Ó ti aṣọ òkùnkùn bọ̀.
And he replaced it with the garment of darkness.
Ànígbà tí ó fi délé abókù sọ̀rọ̀.
And by the time he got to the side of spiritualists, and the spiritualists could not be able to identify her.
Abókù sọ̀rọ̀ ìdámọ̀. Irú aṣọ yìí ló ní kí Dáfídì ó gbà.
And this kind of garment he asked David to put on.
Dáfídì gbé aṣọ yẹn wọ̀.
And David put it on.
Kò lè dárìn.
He could not be able to move a step.
Ó dúró tàbí ó heavy.
He stood because it's so heavy.
Ó heavy. Ìdílé nígbà tó bá jí láàárọ̀ tó jí pẹ̀lú ara ríro.
So heavy. So by the time you wake up in the morning and you find yourself, your body being heavy.
Ìjìnlẹ̀ aṣọ òkùnkùn ni.
Meaning that the mystery of garment of darkness.
Ìgbà tó bá wà ní sẹ́yìn pé gbogbo ayé kìkì paracetamol, aspirin, codeine, Fansidar, every time.
By the time you see all your lifetime is based on the pills in diverse way, means you put on the garment of darkness.
Ìjìnlẹ̀ aṣọ òkùnkùn. Kò lè lọ.
It cannot go except you listen to this.
Àwọn ẹ wá bọ́ eléyìí. Eléyìí ò lè parí Goliath.
This one cannot finish Goliath.
Wọ́n bọ̀ kú o.
They remove it from his neck.
Ìhámọ́ra tọ̀run sì bọ̀ sí lọ.
And the garment from above fell on his neck.
Ó ní mo tọ̀ ẹ́ wá lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
Saying, "Where are you?" I come to you in the name of the Lord Jehovah, whom thou despised.
Ẹni tí ìwọ ń gàn. Mo fẹ́ kẹ́ ẹ pray mi lọ.
I want you to pray here this morning.
Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà.
I want you to pray.
Mo rí ọ̀run wà ń ṣiṣẹ́.
I could see heaven being open.
Ẹrù sì wà lọ́run lọ́dún tí ọ̀run fẹ́ jálẹ̀ fún ẹgbẹẹgbẹ̀rún àtúnbí Kìrìsìtẹ́nì.
And there's so much heavenly packages that heaven want to draw for many Christians.
Kì í ṣẹjọ́ Ọlọ́run, olùfẹ́.
But it's not the fault of God.
Tó bá yẹ pé òní ní on the 18 or 20 or 19 títí tó o tí ì rí kankan.
If it today is on 18, 19, and yet do not have anything in your hands,
Mo lè fi dá ẹ lójú pé aṣọ ìjìnlẹ̀ òkùnkùn.
I can assure you that the mystery behind it is garment of darkness.
Torí òjò tí ń rọ̀ láti January 1.
Because the rain has been starting falling right from January 1.
Aṣọ yìí ló ń ta padà.
It is the work of darkness that taking it away.
Aṣọ búburú ni.
It's a very terrible garment.
Ó le.
So powerful.
Kò ní í jẹ́ kí Sátánì ó kú o.
He will not allow Satan to leave your side.
Kò ní jẹ́ kí ọkọ ọ̀run fìyàn
He will not allow spiritual husband to leave.
Gbogbo ìgbà ni ọkọ ọ̀run yóò máa yọ̀yàn lẹ́nu.
All the time, a spirit husband will begin to torment one's life.
Aya ọ̀run ò ní jẹ́ kéèyàn ó sinmi.
And spirit wife will not allow one to rest.
Torí òun fa wọn.
Just because of their magnets is found in one's life.
Ó wà lára ènìyàn. Yóò pẹ́ kéèyàn tó bọ́ lọ́wọ́ àwọn aláṣẹ òkùnkùn.
And it will tarry for one to be delivered from the evil caterer.
Bí wọ́n ṣe ń gbé yẹn wá ni wọ́n ṣe ń gbé yẹn wá ni wọ́n máa gbé àmàlà wá.
As they're taking their plate, taking it the amala food stuff, and everything will overturn for one's life.
Gbogbo nǹkan yóò dorí kodò. Aṣọ búburú laṣọ yìí.
This garment is a very terrible one.
Báwo la ó ṣe bọ́ aṣọ yìí?
But how can we easily could remove this garment?
Number one, tó o bá tí ì ní Kristi.
Number one, if you now do not have Christ in you, one will put on this garment to the ends of one's life.
Aṣọ ẹni ènìyàn yóò wọ̀ dọjọ́ ikú ẹ̀. Ìyẹn ò ní ìpè yẹn negotiate.
No doubt about that.
Ìyẹn ò ní ìpè yẹn dá pé yẹn yí lọ́rùn.
Now that one doesn't have anything to do with it.
Two, tó bá wà ń bí.
And the second one, if you are here, if you are just church goer, and you are here to be a confirmed born again, one will put on this garment forever.
Tó kàn jẹ́ church goer. Tó o tí ì dàtúnbí. Aṣọ ènìyàn yóò wọ̀ kú. Àfẹn tó bá ń yí yẹn lọ́rùn.
And except you try to do that one somewhere else.
Number two. O gbọ́dọ̀ rántí.
And the third one, you need to remember
Kó o sì jáwọ́ àwọn ẹ̀ṣẹ̀ tó o mọ̀.
and confess all the known sin without troubling yourself.
Láì yọrọ ẹ lẹ́nu rárá. Torí Sátánì ò ní fi ẹ́ lẹ̀.
Because Satan will not leave you to rest.
Torí wọ́n sọ pé ẹni tó bá ti ń dẹ́ṣẹ̀.
And they told us whosoever has committed sin, it doesn't have any other definition.
Tí èṣù. Kò ní definition mi. Tó bá wù ẹni kó máa pín ẹ̀ṣẹ̀.
Anything you can call sin, Satan will not leave one's life.
Sátánì ò ní fi yàn lẹ̀. And number three.
Ìkẹta,
Look, bí o mọ tó lè dúró de iná.
I do not know the thing that can stand fire.
Bí igi ò bá lè dúró de iná, mélòó mélòó láṣọ.
If fire cannot stand for fire, how much more garments?
Pé iná Ọlọ́run sínú ìpín ẹ̀. Pé iná Ọlọ́run sínú ìpín ẹ̀.
Call fire into your portion to remove the garment on your neck.
Kó bọ́ aṣọ ìdánù. And then number four.
And the fourth point, put on the armor of God.
Gbé ìhámọ́ra wọ̀. Káwọn ọ̀tá lè má bàa tó wá faṣọ ìsáìsì ẹ lójú àlá mọ́.
For the family enemy not to come and put the garment on you to check your size again.
Pé ẹ look, ẹ was too too wọ̀.
Say, put this garment on him for you to live your life in the secure realm.
Kó o lè máa gbé ìgbésí ayé àlàáfíà. Olùfẹ́, òní jẹ́ ọjọ́ tá a ó gbàdúrà.
Today is the day we are going to pray.
Mo fẹ́ kó o bá rẹ sọ̀rọ̀.
I want to talk to yourself.
Ohun búburú téèyàn bá ń sùn láàrin ẹgbẹẹgbẹ̀rún ènìyàn.
It's a terrible thing for one to sleep in the midst of thousands.
Bí oorun bá ń kúnyàn nírú àkókò ikó mọ̀ pé àwọn kan dúró sẹ́yìn ò rí wọn, wọ́n ń fi atẹ́gùn sí ẹ.
If you want to sleep right now, know quite right that some people stand beside you or behind you, fanning you to sleep.
To be frank, tó bá ti rí ọjọ́ tó bá tí ara ẹ ò fẹ́ gbàdúrà tó bá wà nù ilé ẹ.
The day you feel that you do not want to pray and you in your home and you are feel weary to pray.
Ó rẹ̀ mí láti pray. Olùfẹ́, danger signal.
I'm telling you, that is a very danger signal.
Òru ọjọ́ yẹn mọ́jú ò lè gbádùn.
That midnight to the dawn, you will not enjoy yourself because that very day is a day of constant attack.
Ọjọ́ yẹn gan lọ́jọ́ constant attack. Tó bá ti pọ́n sú ẹ láti pray.
By the time you feel that you are willing to pray, let me advise you that very period is a period of day of prayer.
To be frank, jẹ́ kẹ́ ẹ fún ẹ nímọ̀ràn, ọjọ́ yẹn gan lọ́jọ́ àdúrà. Àlọ́jọ́ tí àdúrà bá wú ẹ gbà nulẹ̀ ẹ̀.
And the day you feel like praying all around, do not bother yourself, just lay yourself on the mattress.
Má yọ̀rẹ́ rẹ̀ sùn lọ́jọ́ náà. Ọjọ́ yẹn lọ́jọ́ àlàáfíà.
That day is a day of peace.
Mo fẹ́ kó o pray, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà mí.
I want you to pray, children of God that are here present.
Aṣọ búburú láṣọ yìí.
This garment of darkness is a very bad one.
Náwó ẹ̀.
Lift up your hand.
Ǹjẹ́ wòlíì ti ní kó o gbà àwẹ̀ kó o bọ́ aṣọ ẹ lẹ́yìn tó bá gbà àwẹ̀ ọjọ́ 7 tán kó o dáná sun?
Have you for once been told that prophet by prophet that when you pray for 7 days, put on the garment and set it ablaze?
Bó bá wà bẹ́ẹ̀ bí wàá pray ń bí lónìí.
If you are among, you pray.
Ìjọ wà ń bí tó o bó odidi aṣọ ẹ fúnra rẹ tó o gbà tó o gbẹ́ kòtò tó o bò ó mọ́lẹ̀.
Are you here? You remove your garment by yourself, dug a hole, and you bury the garment on the ground.
Ìjọ wà ń bí, olùfẹ́, tí wọ́n mọ̀ọ́mọ̀ ta ẹ́ láṣọ rẹ̀, ọrẹ aṣọ láì gbàdúrà sí rárá, tó ní kí tẹ́lọ̀ là kó ràn
Are you here, beloved? And they just give a garment, a gift of garments, without praying on it. You just give it to the tailor, please cut it and sew it for me.
tó o sì gbé wọ̀,
You put it on like that.
tí wọn náà mọ̀ pé wàhálà wà.
And you know quite all right that there's a problem.
Ìjọ wà bí, ẹ̀yin olùfẹ́?
Are you here, beloved?
Ẹ̀ ń tó fún ẹ láṣọ tẹ́lẹ̀, later tó wá ń pray báyìí ló ṣe mọ̀ pé ọ̀tá ẹ̀ ni.
And someone has already given you a gift of garment. Now you pray and you now discover that is your enemy.
Làbáyé ló ṣe wàá ríran ìjìnlẹ̀.
Now you now discover, you are the brink of discovering new things that is the enemy.
Ó ti báṣẹ́ lọ jìnnà.
He or she has gone far on you.
Ìjọ wa bí, ẹ̀yin olùfẹ́, tó fún kan náà ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ láṣọ, later ló ṣe wàá rí pé òkùnkùn biribiri ni.
Are you here, beloved? You give one of your sibling or kindred your clothes, and at the end you discover that is a total dark one, darkness.
Jẹ́ kí n sọ nǹkan tẹ́ ẹ fẹ́ràn. Ọ̀tá kì í sọ opportunity nù.
Let me tell you this, enemy will never lose their opportunity.
Ibi tí wọ́n ya wèrè dé, wọ́n kì í sọnù.
To that extent, they never lose it.
Bó ṣe bàtà lásán ni wọ́n mú.
If it's just a sandal they pick, it is a weapon in their hands.
Irinṣẹ́ ni. Ibi ni wàhálà wà.
This is where crucial things lies.
Mo fẹ́ kẹ́ gbàdúrà. Báwo ló ṣe mọ̀ pé wọ́n tọṣọ bọ̀ ẹ́ lọ́rùn?
How do you know the garment is on you?
Nǹkan kékeré tiẹ̀ lélẹ́yìí.
This is a very little thing.
Iṣẹ́ ṣá láìsòwò.
You will walk all through without benefits.
Ẹtì lọ́dọ̀ olóore.
Failure or impossibility in the hands of benefactor.
Àìrí ìrànlọ́wọ́ láti ibi gíga.
Without seeing help from above.
Ìbólóore gbé mọ̀rí ire lò.
Living with a benefactor without sharing the portion of benefit with him.
Ìmọ̀ èèyàn pàtàkì láì di pàtàkì.
No tangible people without becoming a tangible person.
Ìní tó lè sọyàn di ńlá, ìgbégbèsè ayé kékeré.
Having potential to make someone great and living a life of low standard.
Ẹja ńlá tó ń lúwẹ̀ẹ́ nínú odò kékeré.
A great fish that swims in a little water.
Ẹni òkè tó ń jẹ́ńjẹ ìsàlẹ̀.
A man of a great height and living or eating at the valley.
Ọmọ aláṣọ tó ń rìn òwò.
A man of a great clothes and later still walking nakedly.
Look, olùfẹ́, báwo ló ṣe mọ̀ pé wọ́n taṣọ ìbò ẹ̀ lọ́rùn?
And how do you know that the garment is on you?
A prayer warrior láìsí ìfà.
And a prayer warrior without a single, single lock, without sin, without miracle.
Àìdẹ́ṣẹ̀, àìríyanu. Báwo ló ṣe mọ̀ kán taṣọ ìbò ẹ̀ lọ́rùn?
How do you know that the garment is on you?
Ìdánwò ní gbogbo ìgbà.
Temptation all around.
Ìparọ́mọ́ni lójijì.
And lying against all of sudden.
Ìkórajọ tí ènìyàn.
Gathering against oneself.
Àlá búburú.
Dream or nightmare.
Báwo ló ti mọ̀ pàṣọ ìbò lọ́rùn ẹ̀?
How do you know that the garment is on you?
Ìbálágbára rìn má dá lágbára.
Walking with a powerful one and not becoming anything.
Ilẹ̀kùn títí àǹfààní.
And locking of the great door of benefits.
Ìfàyọ fún ẹ̀gàn láàrin ẹgbẹgbẹ̀rún ènìyàn.
And taking out of thousands of people for reproach.
Àti òjò ìtìjú.
And found himself in the tree of shame.
Báwo ló ti mọ̀?
How do you know this?
Ìgbàdúrà pẹ̀lú ìtara.
Praying with your serious fervency and just a little sign of result.
Ìrí àmì kékeré. Pẹ̀lú ẹni tán pàṣẹ fún,
And someone that had been decreed to, that had been decreed for another person.
tí òun náà ń pàṣẹ fún yẹn. Orí máa fún ni tó ti ń tọrọ.
And the head of giver turned to be a beggar.
Ẹ tẹríba.
Bow down your head.
Níbí nìkan wà. Níbí nìkan wà.
This is where something lies.
O lè jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ fún
Confess this to him, because you do not have room for joke here this morning.
torí kò sí eré ń bì. Ìjìnlẹ̀ aṣọ òkùnkùn.
Misery of garment of darkness.
Mo fẹ́ kọ́ ẹ pray.
I want you to pray.
Jẹ́wọ́ ẹ̀ fún.
Confess to him.
Òní kì í ṣe ní tó yẹ kéèyàn ó ṣeré.
Today is not the day we need to go into playing at all.
Òní jẹ́ ọjọ́ tó yẹ kéèyàn ó wo rẹ̀ wò pé
It's a day one needs to examine oneself.
pẹ̀lú àkòrí
With this theme or topic,
níbo mo wà.
where I am.
Ọlọ́run ló gbé ìpàdé kalẹ̀
It is God that set up this program
láti máa yanjú ọ̀pọ̀ ogun.
to settle some people's problems.
Ànígbà tó bá wà bí tó bá wà bí tó bá fi iṣẹ́ ẹ sílẹ̀ tó bá wá gbàdúrà bí.
And when you are here leaving your job, your office, and you are here to pray.
Ó àjẹkọ́ta kan di ẹ lọ́wọ́ kó o mọ̀ tún lè fara ya.
And do you still wish enemy to disturb you? And why not tear up yourself?
Ó lè fi àkókò ṣòfò.
You cannot dare to waste your time.
Òní lọ́jọ́ náà.
Today is the day.
Ẹ náwó yín síkú.
Raise up your hands.
Fàánú rẹ̀ kúrò. Fàánú bọ̀ kúrò. Aṣọ kò ṣe ṣe lọ́rùn mi. Fàánú bọ̀ kúrò. Lórí ìjọba mo fẹ́ kẹ́yìn ọkùnrin ó kígbe. Ee.
Fàánú bọ̀ kúrò.
Ee.
Aṣọ kò
Ṣe ṣe lọ́rùn mi ò
fàánú bọ̀ kúrò.
Ẹ wo mi.
Look here.
Ẹ wo bí ẹ palẹ̀ lé mọ́ bí ẹgbà tẹ̀ ń lọ lé.
Look here, look here.
Àdúrà ní kì í ṣe àdúrà kékeré o.
Pack your belongings as if you are going home.
For the next 15 minutes, ní tí wàá máa gbọ́ ní àdúrà lónìí kì í ṣe ọ̀rọ̀ eré.
For the next 15 minutes, what you hear is not a matter of joking.
Palẹ̀ ilé ẹ̀ mọ́ bí ẹni tó ń lọ lé o.
Pack your belongings as if you are going home.
Ọ̀pọ̀ yìí tẹ jáde ní olórogún ló yẹ kẹ́ ẹ gbàdúrà serious lónìí.
Many of you that came out from polygamous home, you need to pray seriously.
Ọ̀pọ̀ yìí tẹ ríra yín nínú àkòrí kì í ṣe tẹ̀lé fi ṣeré.
So many of you that find yourself in this thing, not the things you can play with, but the very terrible garment.
Aṣọ búburú ni aṣọ òkùnkùn. Mi ò fẹ́ ròyìn fún yín, aṣọ búburú ni.
So terrible indeed.
Kò láàánú ènìyàn.
Have no mercy on anybody.
Ọ̀pọ̀ gbà kì í lójú ìran.
At times you don't have a swing junction.
Ọ̀pọ̀ gbà kì í lójú tútù.
At times you don't have a place to lose it.
Àbí tí áńgẹ́lì Olúwa bá bọ̀.
Except the angel of the Lord remove it.
Mo fẹ́ kẹ́ ẹ kígbe.
I want you to shout.
Wò ó jẹ́ kí sọ bí mo sọ kan fáwọn pásítọ̀.
I told a single thing for the pastor.
Mi ò rí irú ẹ̀ rí.
I do not see.
Ẹ̀gbẹ́ èèyàn ọmọ méjì péré nìyá wọn bí.
The mother just begat two sons.
Ẹ̀gbọ́n wọn ẹ̀gbẹ́ ẹ̀ ní factory up to 10 lórílẹ̀‐èdè yìí.
And the senior one have about 10 factories in the nation.
Àti lọ́ọ̀dọ̀ ẹ̀gbẹ́ ẹ̀.
And he will go to his brother.
Ẹ̀gbẹ́ àfún ní 5,000.
And the brother will give him 5,000, give him 20,000 times.
20,000. Àlọ́jọ́ kan wọ́n mú wa mo ní kó lọ pray.
And one day the brother and pray the garment I'm looking at is the kind of garment that no one will try to give you things.
Mo ní aṣọ tí mò ń wò yìí aṣọ tí wọn kì í ṣe láàánú ni. Lẹ́yìn tó gbàdúrà tó o bá rí wàá rò ẹni ìrà ó ti di ẹni ìrà rẹ̀ yányán.
After praying, And when you see him, it has become, he's looking tattered and haggard.
Lọ́jọ́ tó gbàdúrà áńgẹ́lì Olúwa wá lójú àlá wọ́n bọ́ aṣọ ìkú ọlọ́run ẹ̀.
And the day he prayed, the angel of the Lord came to meet him, removed the garment on him.
Lọ́jọ́ kejì kì í ṣe ọjọ́ kẹta.
The next day, not the third day, he went to meet his brother.
Ó lọ ọ̀dọ̀ ẹ̀gbẹ́ ẹ̀. Eléyìí ló wá yà mí lẹ́nu tèmi náà fi gbàdúrà.
And the one make me marvel.
Ẹ̀gbẹ́ ẹ̀ bí léèrè.
And the brother asked him, "Where have you been?
Níbo ló travel lọ látijọ́ yìí?
Where have you traveling into all these days?"
Ó ní bo ni sà.
Say, "Where? What are you talking?"
Èmi tí mò ń wá bí.
I that do come to your side frequently every week.
Mi ì rí ẹ.
I do not see you, my brother.
Aṣọ tó gbé ẹ pamọ́ fún olùrànlọ́wọ́.
The garment I had you for benefactor.
Lónìí ni aṣọ yẹn yóò fà ya lọ́rùn.
Today, the garment will be tear apart.
Ẹ jókòó mà.
Be seated.
Mo ń sọ fún kẹ́ ẹ lè pray.
I'm telling you three things.
Àdúrà òní àdúrà ìsìnwín ni.
Today, you need to pray seriously.
Bí ẹni tí wọ́n bá gbà lọ tó bá ń jọ ọwọ́ ẹ tí ọwọ́ ẹ bá bẹ lómi má dá lóhùn.
When you pray and your hand touches another person, please don't mind.
Bí ẹlòmíì bá ní wàá wò mí má dáhùn.
If anybody here to look at you, do not mind.
Báyìí ọmọ Ọlọ́run ojú ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ wá bí ó ṣe é yàn jẹ́ mo rí ojú yóò dàbí ẹ pé wọ́n lè yàn yín jẹ lóòótọ́.
I could see many faces here.
Torí ẹ ò tí ì sèwé pẹ̀lú àyànmọ́ yín.
It looks cheatable because it seems you are not serious with your destiny.
Look, irú bí kì í ṣe tẹ́lẹ̀ tí gbàdúrà tí wàá máa wòyàn àgbàdìgbò lúgídì.
And this place is not a place you are here to see people, but you are here to pray with only insanity.
Ilẹ̀ ti ṣú.
Time is fast spent.
Mo fẹ́ kẹ́ pray pẹ̀lú ìtara. Òní kì í ṣe ọjọ́ lùkìlùkì ẹ̀yẹ ẹ̀ pray.
I want you to prayer. No, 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 no.
Àwọn senior pastor mi nípa kíbi ìmọ̀ bẹ́ẹ̀ tí mo ṣe ń dàgbà sí ni àdúrà ẹ̀ ń le sí mo ní àgbàdọ́jọ́ kú ni.
And I said, no,
Àwọn aráàlú bàbá mi ò sún.
you are growing the more, so the more your prayer so hard.
Náwó ẹ mo fẹ́ kó náwó ẹ.
Lift up your hand.
Ẹgbẹ́ ìbílẹ̀ rẹ̀ pé mo lọ travel lọ.
And the brother asked him, "Where have you traveled to?"
Ó ní ẹ̀sà mi ò travel ojoojúmọ́ mo wá sọ́dọ̀ yín.
Sir, I anywhere.
Ìyàwó ẹ̀ náà ń bẹ̀bẹ̀. Ó ní mi ò rí ẹ̀. Àwa méjì nìyá wa bí mo lè máa wọ ẹ̀rọ kíyà jẹ́ báyìí.
Even the wife knew.
Ẹni ẹlẹ́ni ló ń ṣiṣẹ́ mi.
We are just in our mother's hand.
Ó ní mò ń wá ẹ̀gbọ́n mi mò ń wá.
I do come to visit you.
Àwọn ní lọ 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 mú kan náà àwọn fátìrì yẹn gbà náà.
Go and take one of the factory then.
Lọ́wọ́ ẹ̀ sókè wáyé.
Lift up your hand.
Olóore yí ẹ káwọn ò rí ẹni.
Just surrounded you just because they do not see you.
Ẹ̀yin aṣọ jẹ́.
All you garment of witches.
Masaibarekayama. Riama hiskahe. Pahohima sakahaba. Please, mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Àdúrà ìsìnwín ni kì í ṣe àdúrà tẹ ẹnikẹ́ni máa yọ ẹ́ lẹ́sìn.
Only insanity, a kind of prayer no one will trouble you.
Ẹ̀yin aṣọ àjẹ́.
All you garment of witches.
Èyí tí wọ́n ti bọ̀ mí lọ́rùn.
Putting on my neck.
Fire!
Yeah.
Olúwa wa.
Amen.
Jókòó ma.
Be seated, ma.
Look, síwí pẹ̀lú ẹ̀.
Make sure you go insane with the prayer point.
Bí kì í ṣe léèrè. O lè máa ru aṣọ ìkiri látijọ́ yìí.
You cannot just be taking the garment all around.
Àwọn èèyàn tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ wà láyìíká.
People that desire to help you, they are in surroundings.
O dẹ̀ ń pariwo pé kò sórí ìrànlọ́wọ́. O ò rí wọn ni.
Still shouting that It is just the work of the garment that hide you.
Aṣọ yìí ló gbé ẹ pamọ́. Lùmọ́ bá kọ́ pray.
I want you to pray.
Mo sọ fáwọn màmá àgbẹ̀bí.
I told the midwife mothers,
Báwo lèèyàn ó ṣe wá pẹ̀lú àpò láti inú ìyá ẹ̀?
how can someone come in the mother's womb?
Ẹ̀ tó gbé sínú àpò.
Someone in the womb.
Táwọn màmá àgbẹ̀bí ṣe wá fi sọ́ọ̀sì gé.
And the midwife water used the scissors to cut it.
Ẹni tí wọ́n tọ́jú láti inú ìyá ẹ̀.
Someone that has been kept right from the mother's womb.
Àṣẹ ọ̀run ló lè mú jánà láyé.
It's only the authority from above that can set him free.
Ọlọ́run kì í dá àpò.
God never created the womb.
Àwọn àjẹ́ ló ní àpò.
And it is the extra womb belongs to the witch.
Ọlọ́run kì í dá okùn ọrùn. Àwọn àjẹ́ ló fún ọmọ lókùn ọrùn.
It is the
Ọlọ́run kì í dá ìgè.
God never
Àwọn àjẹ́ ló mú kí ọmọ tẹ̀sẹ̀ wá.
It is the word, it's the work of the witches that make the baby to come through leg.
Ọlọ́run ò dá obìnrin pé kó máa ní tears tó bá fẹ́ bímọ.
God never created woman to have tears.
Àwọn àjẹ́ ló ń ṣiṣẹ́.
It is the work of the witches.
Kí ọmọ yẹn bá lè máa rìn lábẹ́ ọ̀bẹ títí ọjọ́ ayé ẹ̀.
So that the baby could walk under knife all his lifetime.
Nawọ́ ẹ̀ sókè wá.
Lift up your hands.
Mo sọ fáwọn èèyàn tó wá Christ Power, a ò tí ì gbàdúrà Christ Power. A ṣe bẹ̀rẹ̀ àdúrà ni, a ò tí ì gbàdúrà. Torí agbára àjẹ́ ń lékè ń kà sí ni.
I told the CPM member we here to pray because the power of the witches has waxed stronger the more.
Tó bá dẹ̀ sọ àwọn tí wọ́n wá pàdé later, fi wọ́n lẹ̀ tọ́jú ọmọ Christ Power, wọ́n á máa wá later.
When you see people that fail to come to the program, later they will come.
Look, mo fẹ́ ká gba àwẹ̀ àtàdúrà ní last month.
Next
Ká bẹ̀rẹ̀ ní January. Mo gbóhùn níbi tí mo ti ń gbàdúrà.
We want to start the fasting prayer on January.
Ó di February Wọ́n sọ fáwọn senior pastor pé ó di February 1st.
That wait till February 1st. And we told our father told the pastor, let's wait till February 1st.
Ká tó bẹ̀rẹ̀. Olúwa ní sọ mi pé gbogbo ọmọ Christ Power látọ̀ ọmọ ọdún 15 years.
And the Lord spoke to our father that right from 15 years, every one of us must engage 40 days and 40 nights.
Kò sẹ́ni tí ò gbọdọ̀ bá gbàdúrà náà. Àwẹ̀ 40 days 40 nights. Àwọn gbà pẹ̀lú ìtara.
We are going to pray, say it with all our fervency.
Lùkọ́lùfẹ́ tó bá débi tó o bá gbà àwẹ̀.
If you are a member here, whatever happened to you, bear it yourself.
Tó bá ṣẹlẹ̀ sí ẹ, forí ara ẹ̀ fà. But torí February March, Nàìjíríà yóò mọ̀.
February, March, this nation we know.
Nawọ́ ẹ̀ sókè wáyé.
Lift up your hands.
Look, mo fẹ́ kó pray.
I want you to pray.
Màá sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ Sunday.
I will talk much on it on Sunday.
Mo ti ránṣẹ́ sí gbogbo branch CPM.
I sent a message about Abuja.
Abuja ní Kaba ní February 1st.
February 1st.
Gbàtọ́ bá ti ń ta ìwé àdúrà náà.
The moment we have the book starts.
Ó bẹ̀rẹ̀. Kò sí ọ̀rọ̀ eré mẹ́. Àwọn táwọn Ìbàdàn for 40 days.
No time for playing. We in Ibadan for good 40 days.
Àwọn pásọ̀ Ìbàdàn ni màá fi wà láì lọ anywhere.
Our father told our pastor, we stay together and pray together.
Àgbàdákú àdúrà. Nawọ́ ẹ̀ sókè wá. Torí àwọn àjẹ́ ò dáríjì.
Because the witches and their work is Lift up your hands with your fervency.
Iṣẹ́ wọn sì ń le sí ni. Ẹ nawọ́ yín sókè wá ẹ̀. Pẹ̀lú ìtara. Ọ̀dọ́mọbìnrin kan wá sọ mi, ó lóun ti pè yáǹdé.
A woman came to meet our father.
Mo wà lóṣogbo lánàá.
I brought my mother.
Mo ní mo rí ìyá ẹ̀ tó ń fi àkùkọ rúbọ.
I could see your mother using the cock so for sacrifice.
Lọ bí ẹ̀ tó bá délé.
Go and ask your mother when you go back home.
Ìyá ẹni ta ló sọ fún ẹ?
And she asked the mother, who told you this?
Ó ní tòótọ́ ni.
Say it is true.
Ọ̀ṣun ló ń fi rúbọ fún.
I gave the cock to the Osun River.
Ìyá fi àkùkọ rúbọ.
And the mother used the cock.
Ọmọ forty three years ò tí ì lọ́kọ. 38 years.
38 years.
28 years.
28 years. And 26 years.
26 years. Àti ọkùnrin tó wà 40 years or 39 tó wà ní England.
Even
Àwọn mẹ́fẹ̀ẹ̀fà.
in England, Six of them.
Ẹnikẹ́ni ò rú lọ́kọ.
No no wife, no husband, no child, no prosper, no door open.
Ẹnikẹ́ni ò láyà. Ẹnikẹ́ni ò bímọ. Ẹnikẹ́ni ò ṣe rere. Ilẹ̀kùn ẹnikẹ́ni ò ṣí. Orí adìyẹ àkùkọ tó fi rúbọ fún Ọ̀ṣun.
Just because a cock given to the Ọ̀ṣun River.
Nawọ́ ẹ̀ sókè wáyé. Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray with your fervency.
Pẹ̀lú ìtara. Ibi kì í ṣeré.
This is how I pray. We are going to pray.
Mo fẹ́ kó kígbe.
I want you to shout.
Àdúrà tí Olúwa pè ní nígbà tí mo dé gbọ̀ngàn láàárọ̀ ìlélẹ́.
This is what God called our father when he got to the side.
Mo fẹ́ kẹ́ gbàdúrà. Ta ló rúbọ òkùnkùn torí akíbi ìmọ̀?
Who offer evil sacrifice on my behalf?
Níbi tá a wà.
Where you are?
Yàwé rẹ̀.
Rama.
Ìlànà.
Orúkọ Jésù.
Hallelujah. Yes. Olúwa wa.
Amen.
Jókòó ma.
Be seated.
Please má bá yàn ṣeré ń bí yìí. Ní ìṣẹ́jú díẹ̀ tí màá lò yìí.
Do not play with anybody within a few moments our father spend.
Help them. Má wọ ẹlòmíì tó bá wọ ẹlòmíì.
Do not bother to look anybody.
Nawọ́ ẹ̀.
Just lift up your hands.
Kì í ṣeré kígbe.
We are not joking. Lift up your hands.
Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ìgbà ẹ̀kẹ́ yìí wọ́n kàn ń lọ, wọ́n kàn ń gbé Báàgì lọ chọ́ọ̀ṣì, wọ́n ń padà wálé.
Many Christians at this same time just picking up their bag to the church and back home, they do not understand the mystery.
Ohun Wọ́n ń ṣèpàdé obìnrin rere ń jọ kan.
And do a gathering, the women conference in the church.
Wọ́n sọ fún Mo wá lọ. Láti 6 months wọ́n sọ fún.
And they invite our father 6 months ago.
Ìgbà tí wàá fi minister 15 minutes.
By the time our father will minister 60 minutes, our father could not be able to continue.
Mi ò lè continue. Gbogbo àwọn màmá yẹn bẹ̀rẹ̀ ẹkún.
All the mothers in the hall were crying.
Ibi tí mo ti fẹ́ lo 2 hours.
We have father desire to spend 2 hours, could just spend 30 minutes and leave the place.
Mo lo 30 minutes. Mo jáde kúrò mẹ́. Torí ẹkún ò lè jẹ́ ká gbàdúrà.
Because the way they are crying could not allow us to go into prayer.
Gbọ́ nǹkan ẹyọ kan mo sì ń sọ fún tí wọ́n sunkún.
I'm just finding myself just telling them on the one point, we wound him right from the mother's womb.
Apá lára láti inú oyún. Mo sì ṣẹ́jú 5 mo sì ń sọ̀rọ̀.
And our father could speak within 5 minutes.
Àwọn màmá àgbàlagbà ń sunkún.
And all the aged mothers were crying.
Toró yé wọn pé àwọn ọmọ àwọn dáràn.
Because they understood. Because they know their children left behind and serious prayer.
Gbọ́ ọ̀pọ̀ àkọ́bí láyé ọkọ ọ̀run ló bí wọn.
Many first child are begotten by spirit husband.
Ibi ìlóhun ìjìnlẹ̀ wà.
This is where misery lies.
Náwó ẹ̀ wá.
Lift up your hands.
Nà á lọ bẹ́ẹ̀ lónìí.
We do not go to that side today.
A tún pàdé next Friday.
We will meet again next Friday.
Náwó ẹ̀. Síwí pẹ̀lú eléyìí.
Go into
Ẹ̀yin irinṣẹ́ àwọn àjẹ́.
All ye instruments of the witches.
Ó wá bí wàá ṣeré, olùfẹ́.
You are not here to play, beloved.
Mo máa gbàdúrà ni.
You are here to pray.
Ẹ̀yin irinṣẹ́ àwọn àjẹ́.
All ye instruments of the witches.
Kí lẹ̀ ń ṣe nínú ara mi?
What are you doing in my body?
Jáde!
Get down.
Ìnira!
Orúkọ Jésù.
Olúwa wa.
In Jesus' name we pray.
Please help that woman. Náwó ẹ̀ wá.
Raise up your hands.
Are you ready? Please help them, Pastor. Ìkan ló ó kù méjì.
Two more.
Mi ò fẹ́ ká kọjá àkókò.
I do not want us to exceed the time.
Náwó ẹ̀ wá.
Lift up your hands.
Please, mo tún bọ̀ ní next Friday.
I'm on my way next week Friday with another theme.
Pẹ̀lú àkòrí mi. Please, kì í ṣeré.
I did not play.
Àná àkòrí yẹn mo sọ fún yín, ó ní ẹlẹ́ẹ̀kẹta ìṣòro lágbàáyé.
And this theme is the third problem in the world.
Ó ní pé àwọn ogun tí ẹ̀jẹ̀ ń tì lẹ́yìn.
The battle that have the backing up of the blood.
Náwó ẹ̀ wá. Luke olùfẹ́, ò tí gbàdúrà dádúrà lọ, ò tí rí pé àwọn tó wà láyìíká ọ̀pọ̀ wọn ni àjẹ́, ò tí rí wọn.
You've not prayed enough. That is why you not see those people around you.
Oh, gbàdúrà dádúrà ló ti jẹ́rìí ẹnìkan.
You call them.
Ó gbàdúrà dádúrà lọ, ò tí mọ̀. Ọ̀pọ̀ òbí mi tó bí ẹlòmíì ni ò fẹ́ kó ṣe rere.
You've not prayed enough.
Àdúrà ni ò tí tádúrà ni ò jẹ́ kó rí wọn.
Discover them. Some parents are wicked.
Ọ̀pọ̀ òbí mi tún fi Báìbù cover àti ìwé orin.
Some parents use Bible to cover themselves.
Àwọn odidi àjẹ́ ni.
They are understanding witch.
Pẹ̀lú Báìbù àti ìwé orin every day.
Even with the Bible and the hymn book every day.
Olùfẹ́, jẹ́ ká ṣí ẹ lójú kó ríran ìjìnlẹ̀.
Let your eyes be open and see wicked things.
Oh, búburú kúnnú ayé yìí.
You see evil things in the world.
Náwó ẹ̀ wá.
Lift up your hands.
Are you ready?
Yes.
Are you ready?
Yes.
Báwo akígbe ẹ̀yin ogun tẹ́ ń fàyà wọ́kiri lára mi bí ejò.
Are you battle crawling in my life like a snake?
Tó o bá ní ọmọ kékeré, gbé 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 ọmọ kékeré yẹn.
You are the kid.
Gbé gbé gbé, má jẹ́ o dúró mẹ́.
Don't allow him to congrats.
Tó o bá ní ọmọ kékeré. Ẹ̀yin ogun tẹ́ ń fàyà wọ́kiri àgọ́ ara mi bí ejò.
Are you battle crawling with chest in my life?
Wọ́n jáde.
Crawl.
Wẹ́wẹ́.
Amen.
Náwó ẹ̀ sókè. Ó wá bí wá ṣeré bí kì í ṣe lérè, olùfẹ́.
I'm not here to play, and this place Playground.
Are you ready now? Olúwa lọ́pọ̀lọpọ̀ ló ń túlẹ̀ báyìí.
Lord say many who have been delivered now.
Gbọ́, kò tí ì sí agbára náà tó lè kojú tó lè dojúkọ heat àdúrà.
There is no power that can withstand the heat coming out of prayer.
Ooru tó ń jáde nínú àdúrà. Wọn ò tí ì bí ẹ̀mí àìmọ́ náà, wọn ì bí.
There is no that unclean spirit that can stand it.
Wọn ò tí ì bí.
It has never been born.
Tí yóò dojúkọ ooru tó ń jáde nínú àdúrà.
Try to stand the heat coming out of prayer.
Ooru gbọ́dọ̀ àdúrà, wọn ì bí babaláwo náà.
The serious heat of prayer, no herbalist that can stand it.
Wọn ì bí, wọn ì bí. Kò tí ì sí àkókò náà tí ó dojúkọ ooru iná àdúrà.
No diviner that can stand it.
Náwó ẹ̀ sókè wáyé.
Lift up your hand.
Are you ready?
Oh yes.
Eléyìí lágbára.
This one is very powerful.
Eléyìí lágbára. Wá kígbe.
Very, very, very powerful.
Ẹ̀yin ìjìnlẹ̀ ọ̀rìnrìn.
All you mystery of oppression.
Mara sakaba. Ẹ̀yin ọ̀rìnrìn lójú àlá.
All you oppression
Ẹ̀yin ọ̀rìnrìn atẹ́gùn búburú. Ẹ̀yin ọ̀rìnrìn orí bẹ́ẹ̀dì. Ẹ̀yin ọ̀rìnrìn orí ẹ̀rìn.
On the mattress.
Ẹ̀yin ọ̀rìnrìn amú kí orí ẹni ó wú ju àgọ́ ara ẹ lọ.
Making so big more than the body.
Ẹ̀yin ìjìnlẹ̀ ọ̀rìnrìn.
All you mystery Of oppression.
Kí lẹ̀ ń ṣe lágọ̀ọ́ ara mi?
What are you doing in my body?
Jáde!
Get out!
Yes. Jésù. Olúwa wa.
Amen.
Náwó ẹ̀ wà ẹ̀.
Lift up your hands.
Bí mo ti ń gbàdúrà ni mo gbóhùn.
As we are praying,
Mo fẹ́ kẹ́ gbàdúrà yìí tí Olúwa pè mí ìmọ̀ àwọn tó ń bá wí.
I want to say the prayer.
Ìwọ fàrọ̀pàrọ̀sẹ̀.
You are of rheumatism.
Jáde lára mi.
Get out of my Orúkọ Jésù.
Ìdáná. Olúwa wọ̀.
In Jesus' name we pray.
Ẹ gbọ́wọ́ yín sókè, ẹ̀yin olùfẹ́.
Lift up your hands below.
Ná gidi ní díjú ẹ̀.
Raise it higher and close your eyes.
Ná gidi.
Raise it higher and close your eyes.
Mo rẹ̀ tó o bá ní gbogbo òwe síbẹ̀, tó o bá tí ì níwèé apálára láti inú oyún, ó ní láti ní, olùfẹ́.
If you have all the publication in this ministry and you do have that one, Apara láti inú oyún.
Mo ní ká wọ ọ́fíìsì mi, ìwé yẹn gan fúnra rẹ̀ wọ́n ti tán bí tán ti ń tẹ̀ tí mo kó pamọ́ lé around 30 or 40.
Our father could check the office, it's not enough, but around 40 or 50 is on ground now.
Apálára láti inú oyún.
Being wounded right from the womb.
Please, tó bá jẹ́ ní àjòjì, tó o bá tí ì ní, ó ní ìdẹ̀.
If you do not have the books, please, you need it.
Àwọn aṣọ́nà yóò máa kó kiri ó lè later.
You can have it later.
Just 30 or 40.
Through 30 or Pieces.
Ọ̀nà ọwọ́ ẹ̀ sókè wá. Ná gidi.
Raise it high.
Are you ready? Ná gan.
Raise it.
So tí wọ́n 30 40 bára yín ló kù nígbà míì tán bá tún gbé jáde, ẹ lè béèrè ẹ̀, but ẹ ní ìdí ẹ̀.
Very well. So if 30 or 40 people purchase this one, then the rest we wait for the next public edition.
Ẹgbẹ́ yìí, pastor, I need it. Àwọn pásọ̀ kan ló ń bò mí wọ́n sọ fún mi, agbára iná wà apá lára láti agbára iná wà nù ẹ̀.
There is a fire of the Lord right in the book.
O lè ka kó mọ̀ kí ẹ má ṣì wá mọ̀ pé ọ̀tọ̀ láyé wọ̀, ọ̀tọ̀ làwọn ẹ̀mí òkùnkùn búburú ìwà.
You cannot read it for your mind not to open that there is the power of darkness in existence.
Ó kéré bọ̀ tó o lè gbàgbọ́ àwọn òwe tó tà ju ministry very small.
So small but very, very powerful.
Ní ọ́fíìsì mo ní kàn kó wa just 40.
This is just a reserved copy.
Apálára láti Mo fẹ́ kẹ́ pray seriously.
I want us to pray
Seriously. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Are you ready?
Yes.
Kígbe lẹ́ẹ̀kan náà. Bàbá mi o!
My Father.
Jẹ́ kí aṣọ òkùnkùn tí mo jogún lára bàbá mi ó fàya lára mi.
Let the garment of darkness inherited from my Father tear in my life.
In the name of Jesus. Jẹ́ kí aṣọ tí mo jogún lára bàbá jẹ́ kó fàya lọ. Jẹ́ kó fàya lọ́rùn. In the name of Jesus.
Tear in my neck.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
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 In the name of Jesus. Olúwa wa. Náwó ẹ̀ wá.
Raise up your hands.
Are you ready now?
Yes.
Please.
Ẹ jọ̀ọ́.
Ìwọ aṣọ òkùnkùn tí wọ́n tì bọ̀ mí lọ́rùn lójú àlá.
You garment of darkness placed on me in my dream.
Olúwa.
Hear the word of the Lord.
Fire.
Tear.
In the name.
Lórúkọ Jésù.
Fire, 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 fire. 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 Fire, fire, fire. Jésù Olúwa wa.
Amen.
Náwó ẹ̀ wá.
Raise up your hands.
Are you ready?
Yes, sir.
Ná gidi.
And now,
Okay. Please, ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí, ẹ má worry, ẹ máa rí gbà mí.
To those that do not have the copy, please, you have it next time in our new edition.
Ẹ máa rò kó tó dẹ́yìn àwọn pásọ̀ ti gbà náà tó wọ̀ rí. Ẹ̀yin ìjọ ẹ̀ rí gbà mí. Náwó ẹ̀ sókè wá.
Please do not bother to have it. We have it later.
Apá alára láti inú oyún.
Wounds right from the womb.
Mo fi sọ bóyá kó tó di next Sunday ẹ rí.
I'm assuring you by next Sunday you have your own copy.
Nowhere. Ẹ wá rí dáa, àlùfáà ti fi òróró gbà lọ́wọ́ yín. Lọ sókè.
Raise up your hand.
Are you ready now?
Yes, sir.
Ẹ̀yin aṣọ òkùnkùn
All you garment of darkness
tí wọ́n ti bọ̀ mí lọ́rùn nípa obìnrin àjòjì tí mo pàdé.
putting on my neck Through the strong woman I encountered.
Iná Olúwa wà.
Amen.
Àdúrà yẹn kù méjì.
Two Go.
Náwó ẹ̀ sókè wá. Ìwọ aṣọ òkùnkùn àwọ̀ pọ̀ pẹ̀lú àwọn ọmọ ìyá mi.
You collecting garment of darkness with my siblings.
Fàyà lọ́rùn mi.
Tear in my neck.
Olúwa wà.
Amen.
Náwó ẹ̀ wà.
Raise up your hands.
Ọ̀pọ̀ yín lẹ rí àlàjá lónìí.
Many of you have a breakthrough today.
Di ẹnìkan dání bí áńgẹ́lì ẹ̀.
Hold someone like his or angel.
Mo pàṣẹ fún ìwọ obìnrin yìí.
I decree for you, this woman, with the fire of the Lord.
Pẹ̀lú iná Olúwa. Aṣọ òkùnkùn ọrùn ẹ̀.
That garment of darkness may it be consumed by fire.
Kó bọ́ jóná báyìí. In the name of Jesus.
Orúkọ Jésù.
Olúwa wà.
Amen.
Dáwọ́ tí ẹnìkan náà. Aṣọ ògo bọ́ sí mi lọ́rùn.
Garment of glory fall upon my neck.
Name of Jesus.
Orúkọ Jésù.
Olúwa wà. Áńgẹ́lì Olúwa pàṣẹ fún Joshua. Ó ní bọ́ aṣọ èérí kúrò lọ́rùn ẹ̀.
Take away that filthy garment on you.
Bíbélì pé a sì wọ̀ ọ́ láṣọ ẹ̀yẹ.
And the Bible says he was clothed
Aṣọ èérí tó wà lọ́rùn ẹnikẹ́ni ń bí lórúkọ Jésù ó yá bọ́ lọ́rùn ẹ̀. Pẹ̀lú àrá iná Olúwa.
With the thunder of the Lord.
Pẹ̀lú àrá iná Olúwa.
With the thunder of the Lord.
Pẹ̀lú àrá iná Olúwa.
With the thunder of the Lord.
Aṣọ òkùnkùn tó ń bẹ lọ́rùn ẹ̀. Ò bá jogún ẹ̀. Wọn ò bá fi ta ẹ́ lọ́rẹ. Dìde nínú agbára Ọlọ́run.